Wọ́n ṣe kinní kan kinní kan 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 ìgbà bàbá sásùn lórí ọ̀rọ̀ ìyàwó àtọmọ mi ò sẹ́ẹ̀dì Pastor Olúalọ, but kò sí ìjọba tó fún ẹ ní license láti wá access àwọn property èèyàn, iye mọ́tò tí mo ní, ọmọ tí mo bí, ìyàwó tí mo ní. Kò sí ìjọba tó fún ẹ license ẹ̀. Àwọn family ìyàwó wọn bí tó yẹ kán gbà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, tó bá tó time tó lọ alógbéyàwó ẹ̀ tọmọdé tẹ́ bá dẹ̀ gbọ́ information kó ti fi sowó àbí nǹkan kan, ẹ mú proof jáde, ẹ jẹ́ kí complainant kó dúró, ẹ jẹ́ kán file case against ẹ̀. Kì í sọ̀rọ̀ orí media.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́tí mo wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ah, bàbá Takú tí Jésù ti jáde báyìí o. Ibi tá a tó wá já sí báyìí kò yé mi mọ́ o. Bàbá ní kò ṣe pé máa mọ́ ọmọ jáde lórí íńtánẹ́ẹ̀tì o, pé kóòtù ló jẹ́ kan lọ, pé kò ń ṣe orí íńtánẹ́ẹ̀tì ni ọ̀rọ̀ yìí gbà o. Ẹ jọjá gbọ́ lẹ́nu bàbá Takú tí Jésù.
Ògo ni fọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn, gbogbo ojú, gbogbo ọkàn tó lóore ọ̀fẹ́ àti wòmí. Mo gbàdúrà fún yín, ilé yín ò ní di ilé ẹkún, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dẹ̀rẹ̀dẹ̀ òṣè, ohun tó ń pa yín lẹ́rìn kò ní pa yín lẹ́kún. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ẹ ò ní tilérù kúrò dé, ẹ ò ní tòde rùkú lọ ilé. Ẹrù tábí amọ kì í tú, wọn ò ní gbé ka yín mọ́lé. Ní orúkọ Ọlọ́run alààyè, a ti wà ní oṣù kẹfà, oṣù ìròyìn ayọ̀. Áńgẹ́lì oníròyìn ayọ̀ ó máa yà lọ́dẹ̀dẹ̀ yín. Ẹ ò ní gba ìròyìn ìbànújẹ́. Bí ṣéwù kó kéré kó tóbi, gbogbo ojú àti ọkàn tó ní orí ọ̀fẹ́ àti bá mi pàdé, omijé kò ní dé inú ilé yín ní ọdún yìí. Omijé kíkorò tí ayé rò pé ẹ ó sunkún rẹ̀, ẹ̀rín lẹ́ ó padà fi rín. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name. Mo kí gbogbo wa. Mo wá ní àkókò yìí lórí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn. Ọ̀pọ̀ èèyàn ń pè mí, mo wò pé kò fi bẹ́ẹ̀ kàn mí lọ títí, ṣùgbọ́n àkókò tó máa kàn mí nítorí àwọn tí mi lérò tí àwọn náà ń jáde sí ọ̀rọ̀ yẹn. Bọ́n ṣe wá ń jáde sí, oníkálukú ló ní bó ṣe ń ro èrò, bọ́n ṣe rò ó kò yé mi. Ọ̀rọ̀ Daniel Rotimi Awikonko tó ló ń dá Fàájà Foundation kalẹ̀ now, mo kí gbogbo wa. Tòun àti Olúalọ́, Pastor Sam Olúalọ́ ọ̀tọ̀, ìyàwó Pastor Sam Olúalọ́ àti ọmọ rẹ̀, díẹ̀ ló kàn wá níbẹ̀. Ìdí tó fi jẹ́ díẹ̀ ní kí n tó wá bọ́ sọ́dọ̀ àwọn ènìyàn gbogbo tẹ́ ń sọ̀rọ̀. Sam Olúalọ́ ní àná, ó níbi tó ti fẹ́ ìyàwó, ọdún kìíní, ọdún kan àbọ̀, ọdún kejì, ọdún 2.5, ọdún 3. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ẹbí ìyàwó Olúalọ́ ni wọn ò rí ọmọ wọn, ni wọn ò rí ọmọ ọmọ wọn, wọn àdẹ̀ rí ìgbésẹ̀ tí wọ́n lè gbé? Ṣé kò sẹ́nìkan kan nínú family yẹn tó lè mọ the next thing and the right thing to do than pé bloggers kan ló máa dìde tí yóò bá wọn jàjà pé kí Olúalọ́ wá present ìyàwó àtọmọ rẹ̀ hàn wá lórí media? Èmi gbàgbọ́ wípé bẹ́ẹ̀ ni tí n bá ń ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀tọ́ láti lọ sọ́dọ̀ ìjọba. Police station wà ńlẹ̀, kóòtù wà ńlẹ̀. Dẹ ó ní bí Olúalọ́ ṣe fẹ́ ìyàwó rẹ̀, mo lérò wípé yóò níbi tí wọ́n ti dáná. Wọ́n á ní àwọn family lọ́tún lọ́sì tí wọ́n jókòó ńgbà wọ́n fẹ́ ìyàwó. Bí nǹkan bá ṣèyàwó tàbí ọmọ, mi ò rò pórí media làwọn ó ti ṣe ìdájọ́ àbí lápè wọ́n kí wọ́n máa bọ̀. Ètò wa ń ká mi lára ní gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin Kìrìsìtẹ́nì tí à ń pẹ̀lú ọ̀bọ já ewùrà, à ń pẹ̀lú ọ̀bọ já ewùrà lórí ọ̀gbẹ́ni tó ń bully àwọn ènìyàn, ẹni tó jẹ́ pé ó pèrè ẹ̀ ní graduate, the whole graduate, a whole graduate. Àwọn ò lọ school, àwọn ò ka nǹkan kan rárá, ṣùgbọ́n àka ọpọlọ, aka làákàyè. Ẹni tó ń proof rẹ̀ pòun ní PhD àbí master holders ló mú dání, tó ń defame àwọn ènìyàn, tó ń bully àwọn ènìyàn, lẹ́yìn tí ó sọ pé Sam Olúalọ́, Pastor Sam Olúalọ́, olórí burúkú, aláyé bàjẹ́, aṣiwèrè. Ṣé orúkọ rí bọ́mí ẹ̀ nìyẹn? Mo wẹ ìkan tó fi bully Pastor Àgbàlá Gabriel. Ẹni yẹn ló ń fẹ́ travel, àwọn èèyàn kọ́ pàdé òun, òun á fún ọ lóòró lọ́fẹ̀ẹ́, ọ lọ gé ibẹ̀ yẹn. Ó wá ń sọ wípé ṣé òróró yẹn ní NAFDAC tó mú lọ tó fẹ́ lọ pín? Olórí burúkú, drop out ní school, ẹni tó drop out ó gbà tí ò rí ọ̀nà gbégbà, ó wá ń ta Jésù jẹun. Kéegun wọlé, kájá ọmọ gbò sí gbogbo ara ajá ló máa gbà á. Bólú Alọ́ba lọ file court case, ó lè má jọrọ̀ nípa ìyàwó àtọmọ, ó lè jẹ́ pé ó attack personality ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kájọ rò, kájọ gbàrò. Orúkọ tí èsè tèmi, èpè tí èsè tèmi, èbú tí èsè tèmi, lẹ́yìn tó fún mi tán wá ní kí n kọ́ máa tìyàwó mi wá hàn ẹ́. Gọ́ọ̀mẹ̀ntì wo ló fún ní audacity? Authority wo ló sọ fún pé access àwọn ènìyàn àbọ̀n pastor lọ́mọ béèrè wá? Eléyìí ò kì í ṣe human rights activities now. Ó yẹ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ dáadáa ṣe béèyàn ní Hamzat. Kò sí bí nǹkan ẹ ṣe fẹ́ le tó, ẹ wò bó ṣe máa fọgbọ́n gbé kalẹ̀. Kó jí odidi gómìnà ní ọ̀rọ̀ yìí bá kàn, ẹ bá ní bẹ̀ wá, gbogbo aráàlú, ẹ bá ní bẹ̀ gómìnà lágbájágbá, aráàlú fẹ́ rí wọn o. Kì í so lórí burúkú aṣiwèrè àwọn tí ò ní dá fún ẹ Jèhófà yín kìíní. No, eléyìí antichrist ni. Ìyáálé ọmọ Mósè làgbáyé já. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, mo lè sọ pé ẹ disappoint mi. Àbájẹ́ ká ṣe sùúrù, ká wádìí ọ̀rọ̀ dáadáa. Tó lọ alọ́ọ̀bá fìyàwó rẹ̀ hàn, àṣẹ wo la ní? Kí la fẹ́ lọ ṣe? Àwọn ẹbí ẹ wà ń bẹ̀ náà, àwọn ará rẹ̀ wà ń bẹ̀ náà. Ẹ mọ bẹ́ẹ̀ ni ṣe bẹ̀rẹ̀ foundation tiẹ̀ ni. Ṣé ẹ mọ̀ ni? Christian ni tẹ́lẹ̀ as a Daniel, ó ní church tó ń lọ. Òjijì lórí pé Jésù ò gbé òun. Jésù ò dẹ̀ lè gbé gbogbo anybody, torí arínúròde ni, ó ti mọ tó máa jẹ́ lọ́jọ́ iwájú. Bí Jésù ò bá dẹ̀ gbé, ó gbé àwọn kan. Pé Jésù ò gbé ẹ lọ́dẹ̀ bọ́ta, lọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé ẹ ti padà sí ẹ̀sìn àwọn bàbá yín, gbogbo ẹ̀sìn àjèjì tán fẹ́ fi balẹ̀ yìí jẹ́, ló bẹ̀rẹ̀ sí bully àwọn pásítọ̀ látòrí Adébóyè bọ́ sórí àwọn pásítọ̀ míì lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lórí bàbá, kí ni wọ́n ti ń pe bàbá olórí CAC yìí, bàbá ẹ̀sìn Káyà Ọládèjì. Gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí ní bully, gbogbo wọn lọ ń faṣọ yàmọ̀lára. Why? Kí ló dé? Kí ni wọ́n rà nígbà ẹ? Bẹ́ẹ̀ nìkan bá wá dìde tó bá sún ẹ lọ sí ilé ẹjọ́, ó ti attack personality ẹ̀. Ó ní wọ́n fẹ́ fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì balẹ̀ jẹ́. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ilẹ̀ bàbá àwọn wọ́n wá gbà Jèhófà yín tí ẹ̀ ń pè Yáwé yín, Jésù yín, kò sí nǹkan kan nínú rẹ̀, asán ni. Ẹ lọ wo gbogbo wọn program ẹ̀ látẹ̀yìn náà. Ẹ wá ń support ẹ nísìnyí pé ìyàwó àtọmọ Olúalọ́ tí wọ́n ní kán fi hàn náà fi ní kán náà fi lọ sí court. No, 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 no. Kéèyàn address Àgbàlá Gabriel, Adémọ́lá Amúsàn, pé drop out ní school, drop out tó dẹ̀ ní foundation tí ń re àwọn èèyàn lẹ́kún, tó ní foundation tó ń tún ayé àwọn ènìyàn ṣe, drop out tó jẹ́ pé ó ti nu omijé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nù, ó ti dẹni tó kọ́lé fún èèyàn, ó ti ra mọ́tò fún àwọn ènìyàn, graduate foundation tí èèyàn mélòó òun lẹ tún ayé rẹ̀ ṣe? Bóyá nu family yín àbí nu foundation yín, èèyàn mélòó lẹ ti sọ de èèyàn, lẹ ti bọ́ sòsì kúrò lára rẹ̀? Gbogbo wọn pásítọ̀ tẹ̀ ń bú pátápátá yìí, àwọn kan wọ́n ti bọ́ sọ ọ̀yà kúrò lọ́rùn wọn. Ó wí tán, ó bẹ̀rẹ̀ sí lọ lẹ́yìn yẹn ló lọ ń gbé àwọn obìnrin kan tí wọ́n ti fẹ́ pásítọ̀ rí, àwọn tó jẹ́ pé ẹ lẹ́ lọ chọ́ọ̀chì, ẹ lọ sórí òkè ń tẹ́ ẹ bá lọ ẹ̀ẹ̀ran, ẹ lọ ń seduce pásítọ̀. Bẹ́ẹ̀ pásítọ̀ wá bá yín sùn ṣe béèyàn ni. Ntẹ́ ẹ ní lọ́kàn òun ni láti lọ da ministry ẹ̀rú, ẹ fẹ́ lọ dìyàwó ni. Ọlọ́run ló padà mú yín só wálé yín wá rape yín ni. Ẹ̀ẹ́dẹ̀ ó wá kúrò lórí yẹn náà o. Ìkan ní Ẹgbẹ́dá lòún wà, láti Ẹgbẹ́dá, Ẹgbẹ́dá ni pásítọ̀ yẹn wà. Wọ́n fún oògùn fà ń wálé láti Amẹ́ríkà, odidi oṣù 3 wọn mọ ibi tóun wà. Nígbà tó bẹ̀rẹ̀, kò rí pé oògùn ni o. Tó bá jẹ́ òótọ́ bó irọ́, mi ò mọ̀, mi ìdájọ́ ń bẹ̀ yẹn, because tí pásítọ̀ yẹn bá jẹ́ pé oògùn ló lò, kì í ṣe pásítọ̀. Nínú Báìbù wo ló ti róògùn? Àjẹpá àwọn èèyàn yín náà ni ẹ̀yin lẹ sòògùn fún wọn, torí kò lè jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ló fi máa báyàn sọ̀rọ̀ tí ó fi fi ilé àti ọ̀nà ẹ̀ sílẹ̀. Kò possible. Nítorí bá ti lọ́wọ́ oògùn nínú, a jẹ́ pé àwọn èèyàn yín ni. Oníkan mú NAFDAC òróró tí wọ́n fẹ́ lọ fún àwọn èèyàn wa.
Tó bá jẹ́ mi, èmi ó ta òróró ni nàbà mo sì fẹ́ fún yàn lóòróró lọ́fẹ̀ẹ́. Ṣe bí mo rà á ni? Ṣé bí mo ra òróró ni? What are you telling me? Ẹ̀dẹ̀ wa ń lọ ń pàtẹ́wọ́ fún tí ò dáa. Wọ́n sì mẹ́sùn tiwa bọ̀ wá wí kóńkó kó múra lẹ̀ o. Ẹ̀sùn tiwa pọ̀ rẹpẹtẹ tọ́lá aláṣọ funfun la wa. Wọ́n mẹ́sùn wá bọ̀ kó lè mèpè tó máa ṣẹ́. Ìfún téèyàn bá mu oògùn olóró tó á jókòó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, á máa gbé kálí ọ̀rọ̀. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọn lè tọ́ ọmọ báyìí náà, wọn lè ti ọmọ wọn síta kán máa wo ọmọ wọn ràn kó kàn jáde. Ìwọ Olúkọ̀yà, Mountain of Fire, àwòbàdàn bí ẹni wọ̀yọ́, olójú kàńtà, olójú sàǹdà. Ṣé ọ̀rọ̀ nìyẹn létí ọmọ Yorùbá? Ṣé ọ̀rọ̀ ọlọ́gbọ́n? Ẹni tó kàwé, tó gba PhD, doctor ní bullyology, àbí ṣé ọ̀rọ̀ nìyẹn? For God's sake, àwọn tí ọ̀sẹ̀ tó rò ẹ́, tó mọ bí wọ́n ṣe ń gbé, tó mọ lémọ̀nà wọn, ọ̀dẹ̀ ń bully wọn. Mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká farabalẹ̀. Bí o bá ní wọ́n ṣe kinní kan kinní kan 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 ìgbà bàbá sásùn lórí ọ̀rọ̀ ìyàwó àtọmọ, mi ò side Pastor Olúalọ, but kò sí ìjọba tó fún ẹ ní license láti wá access àwọn property èèyàn, iye mọ́tò tí mo ní, ọmọ tí mo bí, ìyàwó tí mo ní. Kò sí ìjọba tó fún ẹ license ẹ̀. Àwọn family ìyàwó wọn bí tó yẹ kán gbà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, tó bá tó time tó lọ alógbéyàwó ẹ̀ tọmọdé, tẹ́ bá dẹ̀ gbọ́ information kó ti fi sowó àbí nǹkan kan, ẹ mú proof jáde, ẹ jẹ́ kí complainant kó dúró, ẹ jẹ́ kán file case against ẹ̀. Kì í sọ̀rọ̀ orí media. Tó bá tiẹ̀ máa dórí media, ìgbà yẹn làwọn bloggers máa gbà, láàmú fi ṣàwà, láàmú fi ṣeré, láàmú bukẹ́ àti pastor ancestral ni. But kí lẹ rí dìmú báyìí ten proof ẹ̀ pé kì í ṣe ìrànṣẹ́ Ọlọ́run? Yóò dára fún gbogbo wa o. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́. Asòdì sí Kristi ní ọ̀gbẹ́ni yìí, ibi tó ń lọ kò tí ì débẹ̀ o. Yóò dára fún wa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.